إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ومن سار على دربه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, abàkíyẹ Ọlọ́run. Àwa ò lágbára nǹkan kan, gbogbo agbára ọwọ́ rẹ ló wà. Èyí tó o bá pé ó ṣe ní ṣe, èyí tí o bá ní kò ní ṣe é ṣe, kò ságbára kan tí ó ní kó ṣe é ṣe, kò sóògùn rẹ̀, kò sí ìmọ̀ rẹ̀. Ìwọ ló dá ayé, ló ń tò ètò ayé, ètò ayé ò sí lọ́wọ́ ẹnìkan. Nínú iṣẹ́ rẹ tó ń ṣe, òun ni jíjí tó jí wa sáyé lọ́jọ́ tòní, tá a jí sáyé, tá a sì jí láyọ̀, tá a jí lálàáfíà. A máa dúpẹ́ oore yìí tó ṣe fún wa, nítorí gbogbo ẹni tó sùn lánàá kọ́ ló jí lónìí, gbogbo ẹni tó sì jí kọ́ ló jí dáadáa. A máa dúpẹ́ fún ọ o. Bá wa ṣàlékún kẹ́, àlékún gẹ̀, àlékún àlùbáríkà èyí tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àkàndá Ọlọ́run nínú àwọn ẹ̀dá tí Ọlọ́run fi ránṣẹ́ pé kó wá fi ìmọ́lẹ̀ sínú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa, kó yọ wá kúrò nínú òkùnkùn biribiri, òkùnkùn dààmú, òkùnkùn ronú, òkùnkùn wàhálà, òkùnkùn ẹbọ, kó wá fi wá sínú ìmọ́lẹ̀ tẹ̀sìn tá à ní fi ṣẹ̀sìn Ọlọ́run o. Ó wàhálà púpọ̀, orí dààmú púpọ̀, orí àdánwò púpọ̀ lórí pé kí tiwa ó lè da. Ọlọ́run bá wa san lẹ́san olóore, bá wa ṣe ìkẹ́ ìgẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad àtòun àtàwọn aráalé àtàwọn sàhábà tí wọ́n ṣe wàhálà púpọ̀, tí wọ́n ná owó wọn, tí wọ́n ná ara wọn, tí wọ́n ná ẹ̀mí wọn, wọ́n ná ẹ̀jẹ̀ wọn nítorí kí Ìsìláàmù ó má parẹ́. Ọlọ́run jẹ́ kí ìkẹ́ bẹ́ẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wọn àti gbogbo àwọn ẹni tí wọ́n ń jagun ẹ̀sìn títí di ọjọ́ tòní. Wíwọ ẹ̀yin tẹ́ ń wò wá láti ilé, àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹmọ́tàn tí ọba mi Allah kó máa bẹ́ nìkọ̀ọ̀kan wa gbé o. Ibi tọ́rọ̀ wa ti ń dàrú, Ọlọ́run ò bá wa tó o, nítorí ìwọ ló mọ̀ ọ́ tó, ìwọ ló sì ń tó o. Ibi tó ti dá, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Sunna TV, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Gbogbo àwọn ẹni tọ́lọ́run wá ṣe lóní sábàbí tá a fi lè máa wo ra wa, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Abdulrazaki, ẹ̀ fi kẹ́ gbogbo àwọn àbúrò wọn, àwọn ẹ̀gbọ́n wọn pátápátá, Ọlọ́run ọba aláàánú bá wa pẹ̀lú wọn, bá wa dúró tì wọ́n. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bí, Ọlọ́run má jẹ́ kí tiwọn ó bàjẹ́ o, má kó wàhálà sígbésí ayé wa. Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run kó bá pẹ̀lú wọn, làákàyè tí wọ́n fi ń tò, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ọlá àjẹ́ kan oṣù Ọlọ́run. Lónìí bára wa sọ̀rọ̀ lórí àtàwòbà, àtàwòbà, tútúbà, ìrònúpìwàdà. Ẹ̀rí ká túbà, ká ronúpìwàdà níbi tá a kù sí. Kò sẹ́nìkan tó mọ́ níbi ẹ̀ṣẹ̀, kò sẹ́nìkan tí ó gbẹ̀ṣẹ̀, gbogbo wa náà lẹ́rú ẹlẹ́ṣẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ó wá yẹ kí ẹrú ó máa ronú pìwàdà lójoojúmọ́. A sọ fúnra wa nípa ọlá èyí tí ń bẹ fún ìrònú pìwàdà, nítorí ẹ̀ṣẹ̀ tí ẹ̀ ń wò ní àwọn àáfàá sọ wípé hijabun anillahi. Azunubu hijabun anillahi. Ẹ̀ṣẹ̀ máa ń fi gàgá sáàrin ẹni tí ń gbẹ̀ṣẹ̀ àtọlọ́hun ẹ̀. Ẹ̀rí. Wal insirafu an kulli ma yub'id anillahi wajibun. Ká yẹra fún gbogbo ohun tí ó mú wa jìnnà sọ́lọ́hun, ọ̀rọ̀ yẹn ní o. Kí ni mo bọ́ lọ́hun ní? Kí lọ́lọ́hun tó fẹ́ ṣe fún mi? Ìgbìyànjú ọwọ́ ara mi, òpònú èèyàn ní máa ń wí bẹ́ẹ̀, ní máa ń rí rẹ̀ pé òun lágbára kan, òun nímọ̀ kan, òun ní ìgbìyànjú kan tóun lè fi tún ọ̀rọ̀ ayé tòun ṣe. Ọ̀run ó ti jìnnà, ṣe bọ́run láàdè náà ká tó rọrùn lọ́dọ̀ ẹlòmíì. Ẹ̀rí n tí ó mú wa jìnnà sọ́lọ́hun, ká yẹra fún, ó di dandan o, tí ó mú ẹbí rí ìbínú Ọlọ́run. Innama yatimmu dhalika bil ilmi wan nadami wal azmi. N tó lè mú wa ṣe bẹ́ẹ̀, òun ni kéèyàn dá a mà wípé ẹ̀ṣẹ̀ o kódà àkóbá ni, nǹkan burúkú ni, àdánwò ní kó sì gbèsè ayé èèyàn, kólúwẹ̀ sì wá jẹ́ alábàámọ̀ tí ó ṣàbámọ̀, tí ó wá pinnu pé mi ní débẹ̀ mà. Ẹ̀yin ọmọ ìyá mi, ìtumọ̀ àtàwbà, ká ronú pìwàdà, hiya ruju anil ma'asiyat ila ta'a wa hiya wajibatun min kulli dhanbin. Fa in kanat al ma'asiyatu bayna al-abdi wa bayna rabbihi ta'ala falaha thalathatu shurut. In tá ń pè ní tauba, òun ni kéèyàn ronúpìwàdà, kéèyàn padà sẹ́yìn, àròjù anil ma'asiya, kúrò níbi tá ń pè ní ẹ̀ṣẹ̀, gbogbo ohun tá ń pè lẹ́ṣẹ̀, kúrò nídìí ẹ̀, ìlà tọ́à, kó wá lọ bí pé kó o máa gbọ́ràn fọlọ́hun, kó o máa ṣe tọlọ́hun, kó o máa tẹ̀lé àṣẹ tọlọ́hun. Òun là ń pè ní ìrònúpìwàdà o. Wàhíyà wàjíbàtùn, ọ̀rọ̀ yẹn mọ̀ ní o. Ọba ṣe ò ṣe é fẹ́nìkan o, ara rẹ ló ń ṣe é fún o, nítorí ìwọ náà lọ́ọ́ padà ráǹfààní ẹ̀. Tó bá sì kù ń díẹ̀, ìwọ náà lọ́ọ́ padà rí mùsíbà àtàdánwò tí ń bẹ ń bẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ lèèyàn gbọ́dọ̀ fi sílẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀. Ẹni tó fẹ́ ní Ọlọ́run, tó fẹ́ wà pẹ̀lú Ọlọ́run nínú ìgbésí ayé ẹ̀, ó gbọ́dọ̀ máa wo rẹ̀ ní ìṣẹ́jú kan sí kejì. Ẹ̀rí. In kanat al-ma'siyah bayna al-abdi wa rabbihi, bó bá jẹ́ wípé ẹ̀ṣẹ̀ tá à ń sọ yìí tó fi ronú pé wàdà là ń sọ yìí o, ẹ̀ṣẹ̀ tá à ń sọ yìí ẹ̀ ó ṣẹ̀ Ọlọ́run ni, àárín ìwọ àtọlọ́run ló wà, ọ̀ṣẹ̀ lọ́hun nínú àwọn ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ lọ́hun lóríṣiríṣi lóníranran, ọ̀pùrọ́ ni, òṣèṣì náà ni, òkírun ni, àbáwọn ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ṣẹ̀ tó jẹ́ pé àárín ìwọ pẹ̀lú Ọlọ́run ló wà. Ó ní májẹ̀mú mẹ́ta. Àkọ́kọ́, al-iqla'u 'anil ma'siyah wa alamatuhu mufaraqati dhanbi fawran. Òun ni pé ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ náà gbé jù sílẹ̀. N tí ń kó bá ẹ nínú ìgbésí ayé ẹ, tí nǹkan ò fi tò, tí nǹkan ò fi lọ dáadáa, ẹ̀ṣẹ̀ ẹni yọwọ́ kúrò ń bẹ̀, fi sílẹ̀, kó jẹ́ kí fìrákù ó wá láàrin àárín wọ àtẹ̀ṣẹ̀ ní kíákíá, fọ́ọ̀rán, ní kíákíá. Bó o ṣe ń gbọ́ yìí, wòra rẹ̀. Bó bá ń fẹ́ káyé ẹ̀ ó dáa, káyé ìyàwó ẹ̀ ó dáa, kí tàwọn ọmọ ẹ̀ kó sì sún wọn, kó ń bẹ̀ ní kíákíá. Èkejì tí tútúbà rẹ̀ ó fi jẹ́ tútúbà, anadamu ala ma fa'alaha N tó ṣe náà jẹ́ kó bà ẹnu jẹ́, nítorí ẹlòmíì ò kíyà o, yóò tún máa fi ṣe fáàrí, yóò máa fi ṣe fáàrí. Nílé kéwà àkọ́bẹ̀rẹ̀, ẹ sáà mọ̀ pé wọ́n máa ń kọ́ alórin yá fáàrí ha fílímà sí ìdàṣáwátì ha àmàlẹ́mọ́tàbí àná ṣáhídàlọ́hù yá fáàrí ha fílímà sí. Ẹlòmíì yóò máa mutí, yóò tún máa fi ṣe fáàrí ń pé a wàláhì, yóò tún fọlọ́hun búra sí lórí ọtí, yóò ṣe ṣìnà, yóò tún fọlọ́hun búra pé wàláhì mo gbádùn ẹ̀. Ọ gbádùn o, wàláhì kò dáa fún ọ, kò dáa. Ó yẹ o ronú ìgbésí ayé ẹ pé yé ayé mi mọ̀ ti bàjẹ́ o, èyí tí mo ṣe yìí yóò mọ̀ dínà nǹkan púpọ̀ fún mi, yóò kó àdánwò burúkú bá mi. Á lọ bẹ̀ láìpẹ́ yìí. Ó yẹ kínú ẹ̀ ó bàjẹ́. Mo rí i mú, ọ rí i mú o, ọ bọ́ lọ́wọ́ ẹ ni. Ya fariha filimasi inda shawatiha amalimu tabi anna shahidallahu. Mọ́pọ́lọ́ ń wò ẹni, ọba adákẹ́dájọ́, ọba tó bá mú nǹkan tẹ́nìkan gbà lọ́wọ́ rẹ̀, ọba tó bá fẹ́ ṣe ni aṣeni tán, kì í ṣe ni kò sáàbọ̀, kò wá sí tí ó gbà ẹ́ lọ́wọ́ ẹ̀, ó ń wò ẹ́. Ọ gbọ́dọ̀ ní ànádàmù, ọ gbọ́dọ̀ máa ronú lórí n tó ṣe, ọ gbọ́dọ̀ bà ẹnu jẹ́. Alámàtò nádàm tulul huzni alama fata. Òun ni wípé iṣẹ́ tó ṣe náà kó sunkún, ìwọ nìkan bọ́ sí kọ̀ọ̀kọ̀ kọ̀rọ̀ ibì kan kó wá sunkún pé ṣọlọ́run ó sì foríjì mi nísìn, ṣé ń sì báyọnu Ọlọ́run pàdé nísìn, ṣé kinní ìbáyìí ò ní jẹ́ kí gbogbo ohun tí mò ń tò kó dàrú? Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé anadamu tauba, kéèyàn ò kó ronú, kó banújẹ́ lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, òun là ń pè ní tauba. Nítorí tó o bá tí ì ronú, tó o bá tí ì banújẹ́, tó o sì sunkún fún un tó o ṣe, o ò tí ì ṣe tauba o, o ò tí ì túbà o. Tútúbà rẹ kò sì ní jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Imam Ahmad ló gbà wá nínú Alijami. Májẹ̀mú kẹta tí tútúbà rẹ yóò fi jẹ́ tútúbà, òun náà ni wípé al-azmu ala an la ya'uda ila ma'asiyatin abadan. Òun ní pé kó pinnu wípé látẹnu tòní mi ní gbẹ̀ṣẹ̀ mọ́. Kọ́lọ́hun kò ṣe wá bẹ́ẹ̀, kó ṣe wá lẹ́ni tí ń ṣe nádàmù, ẹ̀rí tó sì kó ṣe wá lẹ́ni tí ń ṣàbámà, lẹ́ni tí sì ń pinnu. Nítorí ẹni tí ìmọ́lẹ̀ ò bá tì sí nínú ìgbésí ayé ẹ̀ kò ní mọ̀ wípé n tóun ń ṣe ò dáa. Ẹlòmíì máa ń lérí láti ṣìkà, ń sì ṣe máa ń ṣe ó ní wàhálà yìí ṣe nǹkan burúkú, ń sọ̀rọ̀ burúkú, yóò tún fọlọ́run búra pé òun ò ṣe nǹkan burúkú. Kò mọ̀ ní, kò mọ̀ wípé títara tòun lòun bàjẹ́. Ẹ̀rí. Àmì al-azmu ala an ya'uda ila ma'siyatin abadan alamatuhu at-tadaruku lima fata wa islahu ma ya'ti. Èyí tó ti bọ́ fún ẹ tó rí ṣe, wá kó gbìyànjú kó ṣe. Èyí tó kù tí ń bọ̀ tún ṣe, má tún jẹ́ kí nǹkan ó ti ọwọ́ ẹ̀ bàjẹ́ mọ́ láyé. Nítorí n tá a bá ń ṣe òun ní ń ṣe ni. Bó jẹ́ dáadáa ló ń ṣe, òun ni ó ṣe ọ́. Bó sì já burú ló ń ṣe, òun náà ni ó ṣe ọ́.
Bó bá jẹ́ wípé èyí tí ó ti kọjá lọ́dọ̀ rẹ̀, tafrit fi ibadat, àwọn ìjọsìn kan wà tó ṣe pé o fi ráre, àwọn ìbádà kan wà tó ti fi ráre, kọ̀dọ̀ ha san àwọn ìbádà tó ti fi ráre, àwọn nǹkan ìjọsìn tó ti fi ráre, iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run fún ẹ lágbára pé kó o ṣe tó ti fi ráre, tètè yá sáré lọ san. Aw mazlamatun adaha, àbí ó ṣàbòsí ẹnìkan ni, ó jàǹbá ẹ̀ nípa owó ni, ó jàǹbá ẹ̀ nínú ọ̀rọ̀ ni, ó purọ́ mọ́ ni, ó fẹ́nu bá tiẹ̀ jẹ́ ni, yá lọ tún bẹ̀ ṣe. Aw khati'atin la tujibu gharama. Àwọn àṣìṣe kan máa ń wà tí ò ní tá a fi san, tá a fi rọ́pò rẹ̀. Ẹ gbìyànjú ẹ tún bẹ̀ ṣe. Fa in faqada ahadu shuruti thalatha, tá a bá wá wo nínú ìwà ẹni tó fẹ́ ronú pìwàdà, tá a bá rí pé májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta èyí tí mo kà yìí, kúrò nídìí ẹ̀ṣẹ̀, ṣàbámà, kó wá pinnu pọ̀ ní tún dédìí ẹ̀ṣẹ̀ mọ́, mẹ́tẹ̀ẹ̀ta yìí a bá rí lọ́dọ̀ ẹni tí ó fẹ́ ronú pìwàdà, táwọ́bà ẹ̀ kò tí ì jẹ́ táwọ́bà o, kò túbà o, kò ronú pìwàdà o, kò tí ì pé. Mẹ́tẹ̀ẹ̀ta yìí gbọ́dọ̀ dọ́gba. Àti sọ fúnra wa, àkọ́kọ́, kúrò nídìí ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ náà. Èyí wà nídìí ẹ̀ṣẹ̀ tí ń ṣẹ̀, kó máa ṣe aṣáàfúnla aṣáàfúnla, àfáà ló fún mi ní nákàlí kí n ṣe istighfaru. A bá ń ṣe istighfaru, istighfaru òun ni máa ń jẹ́ ká dùn ó gbà, ó sì kún díẹ̀ ẹ̀ṣẹ̀, ó sì á ń ṣe aṣáàfúnla bí ẹni tí ń gbáyàn létí, tí sì ń sọ fólúwẹ̀ pé pẹ̀lẹ́ o, tí tún gbá etí mi, tí tún sọ fún pé pẹ̀lẹ́ o. Tó bá fi sọ pẹ̀lẹ́ kẹta, mo rò pé láàrin ìwọ pẹ̀lẹ́ ẹni tó ń gbá létí ẹ̀, nǹkan kan ó ṣẹlẹ̀, bí dáadáa ní bá burú ni. Ẹ̀rí. Ọba wa jẹ́ wípé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí tata'allaqu bi ádámì yìí, èèyàn ló ṣẹ̀, zada sharutu rọ́ọ̀bẹ̀, májẹ̀mú rẹ tí Ọlọ́run ó fi gba ìrònúpìwàdà rẹ ó pé mẹ́rin. Wa huwa an tabra min haqqi sahibiha, òun ni wípé tí ọṣàbòsí ẹ̀ lára ẹni tọ̀hún san padà fún un, ntọ́ gbà lọ́dọ̀ èèyàn san padà fún un. Ẹ wá rí gbogbo ìta ń wí, ẹ̀ṣẹ̀ láàrin ẹrú àti Ọlọ́run, èyí tẹ̀ sàn, ó sàn, nítorí bó bá wu Ọlọ́run ó lè jẹ ọ́ níyà, tó bá wù ú ó lè foríjì ẹ̀. Àmọ́ èyí tó ṣe ọmọ èèyàn bí èèyàn àbẹ́ranko, nítorí ọmọ ń ṣe ẹranko, tó fi ṣàbòsí èèyàn àbí tó ṣe fẹ́ranko, èèyàn ò láforíjì o, àfi kó dá a padà fẹ́ nítọ̀hún, àfi kẹ́nítọ̀hún ó fẹnu ara ẹ̀ sọ pé mo yááfì ẹ̀, kó tó lè mérí bọ́. Tẹ́nìkan bá lọ ṣẹ̀ nìkan, tó bá rí wípé n tí mo ṣe yìí kò dáa, tó padà wá bá ìwọ tó ṣẹ̀, tó sì sọ fún ẹ pé ọmọ ìyá mi, dákun, mo ṣe nǹkan báyìí báyìí sí sàkáání rẹ, yáàfì mi. Ìwọ náà gbìyànjú kó yáàfì ẹ, gbìyànjú kó foríjì. Bá wa Ibnul Qayyim, Ọlọ́run kó bá wa kẹ́ bàbá náà, ó ní an-nushu fi tawba yatadamman thalathata ashiya. Ẹ̀kọ́ ìgbaninímọ̀ràn wípé ká ronú pìwàdà, ó kó nǹkan mẹ́ta jọ nínú ìtumọ̀ ọ̀dọ̀ tiwọn. Òun ni ta'mimu jami'i dhunub wa istighraqiha Biha bihaythu la tad'a zanban illa tanawalatuhu. Ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́ lásìkò náà tí ọba ẹnu jẹ́ nìkan kọ́ ò, ó ronú sí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ pátápátá tí kò ní ku ẹ̀ṣẹ̀ kankan mọ́ tó fi wá túbá. Nítorí òkùnkùn ò ní kùn kó nínú ọmọ mọ̀nú o. Ẹni tí ń ṣe dáadáa ọmọ pòun ń ṣe dáadáa, ẹni tí sì ń hùwà láabi òun gan mọ̀ pé wà burúkú ń wá láti sàkání mi sọlọ́run àbí sí lágbájá. Gbogbo àwọn wọ̀nyí ló gbọ́dọ̀ kó jọ ná, ló wá pinnu pé ìfẹ́ ṣe bẹ́ẹ̀ mà. Èkejì, ijma'ul azmu was-sidqi bi kulliyatihi alayha bihaythu la yabqa indahu taraddud wala talawum wala intizar bal yajma'u alayha kulla iradatihi wa azimatihi mubadiran biha. Ìpinnu tá a sọ fúnra wa kó jẹ́ tòdodo, kó sì kárí gẹ́gẹ́ bí àkọ́kọ́ ṣe kárí lórí gbogbo ntí ń jẹ́ ẹ̀ṣẹ̀ títí ń ti ọwọ́ ẹ̀ wá. Èèyàn máa jẹ́ ọ̀mùtí, àjọ oníṣìnà, àtúnjókùrọ̀, àtúnjẹ́ oníjìbìtì lóníranran ẹ̀ṣẹ̀ èyí tí yóò máa wá látòrí ọwọ́ ẹnìkan oṣù. O gbọ́dọ̀ kó gbogbo rẹ̀ jọ síwájú kí tútúbà rẹ̀, ìrònúpìwàdà rẹ̀ kó tó jẹ́ àtẹ́wọ́gbà wájú Ọlọ́run. Ẹ̀kẹta ni takhlisuha mina shawaibi wal ilal al-qadiha fi ikhlasiha wa wuqu'iha li mahdil khawfi minallahi wa khashiyatihi. Ẹ̀kẹta ni wípé n tí ń jẹ́ tútúbà tó ń ṣe, ọ gbọ́dọ̀ mọ́, kò gbọ́dọ̀ sí pé ìdọ̀tí kan wà nínú ẹ̀, àbí nítorí pé mò ń bẹ̀rù lágbájá, àbí mò ń sá fún tìjú, àbí mò ń sá fábùkù. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ haufan minallahi. Ó gbọ́dọ̀ jẹ́ pé nítorí ìyà tí mo fẹ́ ṣàbápàdé ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, òun ló fà á ni mo fi ń ronú pìwàdà o. Mo oore ọ̀dọ̀ Ọlọ́run ni mò ń fẹ́ ló ṣe ni mo fi ń ronú pìwàdà o. Ẹ̀rí kó má jẹ́ kaman yatubu li khifzi jahihi wa hurmatihi wa mansibihi wa riyasatihi. Ẹni tí ń sáfẹ́ṣẹ̀ nítorí kó má sọ pé àgbàlagbà ní tí wọ́n á ń ṣe yìí, aṣíwájú, èèyàn ò gbọ́dọ̀ sínú kinní rẹ̀, ọ gbọ́dọ̀ sínú táwùbà ẹ̀. Táwùbà ẹ̀ gbọ́dọ̀ ní ikhlasun táàmì pé Ọlọ́run ni mò ń sá fún, mi ò sá fẹ́yàn, mi ò bẹ̀rù èèyàn nínú ìrònúpìwàdà mi. Síwájú kí ìsìgìfàrù tí wọ́n fún ẹ pípàdúrà ẹ yóò fi gbà síwájú kó tó gbà. Bí bá jẹ́ bẹ́ẹ̀, asàfúnlá tí wọ́n fún ẹ, Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani, sayyidul istighfar ni. Bẹ́ẹ̀ bá ṣe ọ̀nà mọ̀ ń ṣí, ó sì kú ń di ẹ̀ṣẹ̀, ọ̀nà ò ní là ó, ọ̀nà kì í là ó, ó ṣeé ṣe títí kò ní jẹ́, kò ní dún. Lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń fà tó ṣe wípé àwọn tá à ń ṣe ládùúà kì í fi gbà. Èèyàn gbọ́dọ̀ ní táwọ́bà. Ta ni ò wó oríire láyé? Ẹnìkan ò wá orí ibú. Oníkálukú ní kí ni mí ń ṣe tí ń fi nílọ síwájú nínú ìgbésí ayé mi, táwọn ọmọ mi ò fi ṣoríire, tíyàwó mi ò fi ṣoríire, tílé mi ò fi tùbà, tí ó fi tùṣẹ́, tí ń fi rí fọkànbalẹ̀ nínú ìgbésí ayé mi. Gbogbo èèyàn ní wà. Àmọ́ gbogbo ohun tí wọ́n bá ní kó lò láyé, tó o bá lò, tí o bá tì sí táóbà nínú iṣẹ́ ẹ̀, kò ní dún, kò ní dún. Wí bẹ́ẹ̀ kó sọ bẹ́ẹ̀, gbàgbọ́ bẹ́ẹ̀, kò ní dún. Ìdí èyí, gẹ́gẹ́ bí ẹ ṣe mà pànàbọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam Kò ní jó ìjókòó ẹyọ kan oṣù, àyàfi kó ṣe istighfar àti tauba ó kéré 90, 90, 70. Ànábì a máa ṣe nínú ìjókòó kọ̀ọ̀kan, àbọ́gọ́rùn kan nínú ìjókòó kọ̀ọ̀kan ni o. Ká má tún wá sọ iye tànábì máa ń ṣe lójoojúmọ́. Sánábì wa lẹ́ṣẹ̀ ni? Ọlọ́run ti forí ẹ̀ṣẹ̀ jìn, síbẹ̀síbẹ̀ ànábì a máa ṣe. Nínú tí ń jẹ́ wàhálà, tí ń jẹ́ dààmú nínú ìgbésí ayé wa, òun nìyí. Bí wọ́n bá gbìyànjú tó o bá yọ kúrò nínú ìgbésí ayé ẹ̀, ó sì mérí bọ́. Àdúrà nígbà, agbára kì í gbà o. Agbára kọ́. Gbogbo ohun tọ́lọ́run ṣe fẹ́ nìkan ló bá rò pọ́gbọ́n orí tòun ni, ìwúlẹ̀ tán rẹ̀ dànù ni. Kí Ọlọ́run ọba, ọba aláàánú, ọba oníkẹ̀, kó dákun, kó foríjì wá, kó yááfi wá, kó wá fi ìmọ́lẹ̀ sínú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ohun tí ń jókùnkùn, tí ń jẹ́ àdánwò burúkú, kọ́lọ́run ọba mi Allah kó kó kúrò nínú ìgbésí ayé wa pẹ̀lú ògo tọ́lọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A máa pàdé ara wa nínú abala èkejì.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó bá wa ṣàlékún kẹ́, àlékún gẹ̀, àlékún àlùbáríkà èyí tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú ọ̀rọ̀ tauba èyí tí à ń bá bọ̀, ìyẹn ìrònúpìwàdà, kéèyàn kúrò nídìí ẹ̀ṣẹ̀, òun ní ń jẹ́ bẹ́ẹ̀, kéèyàn gbẹ̀ṣẹ̀ kó sì máa lẹ́ṣẹ̀, kó wá kúrò nídìí ẹ̀. A ti sọ àwọn májẹ̀mú èyí tí èèyàn á máa ní tí tauba èèyàn fi máa ń jẹ́ tauba. Tauba sì lọ́lá púpọ̀, ó lọ́lá o, ẹ má fojú rénà ẹ̀. Nǹkan ńlá ni, nǹkan àkọ́kọ́ ni nínú ìgbésí ayé ènìyàn. Bàbá ńlá wa Ànábì Ádámà aleyhi salatu wa salam, kí ni tó fa wàhálà ẹ̀? Ẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n gbà tó túbá, Ọlọ́run gbà tó túbá rẹ̀. Ẹ̀rí ẹ̀ṣẹ̀ ni, má jèso, Ádámà jèso, ìyẹn ló fa wàhálà, ló fi kúrò láyè ìkẹ́, àyè gbádùn, àyè àánú, ló fi wá dé àyè wàhálà. Nígbà tọ́lọ́run sì fi mọ̀ wípé in tó ṣe o fún gbogbo wàhálà tí ń kó ẹ yìí, fún gbogbo àyè tí mo àyè fún àyè tí mo gbé ẹ dé yìí tó jẹ́ àyè ìdààmú, ó ṣe ni kó o tó jẹ ọ wàhálà, kó o tó rí mú ọmọ tó ṣe, ó túbà, wàá ronú pìwàdà, iṣẹ́ tó ṣe nìyẹn. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún ànábì Ádámà, ó sì túbà, ó ronú pìwàdà. Ẹ báwọn méjì ni wọ́n ṣẹ̀ ń jọ náà, ṣàìtọ́nù ìbùlísù ọ̀ṣẹ̀, Ádámà ṣẹ̀. Ádámà wá túbà, Ọlọ́run gba tútúbà ẹ̀. Àmọ́ Ṣètánì kò mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, kò tẹ̀ mọ̀ wípé ó yẹ kéèyàn ó ronú pìwàdà, lòun fi kùnú wàhálà tiẹ̀ títí dòní. Náà la fi ń sọ fúnra wa pé bó bá le bákan, ló ṣòro fún ẹ bákan, ronú kó pìwàdà, ọtán. Bó bá ti ronú pìwàdà, tó kúrò nídìí ẹ̀ṣẹ̀ sẹ́, tó bẹ̀rẹ̀ sí gbọ́ràn fọlọ́hun, ó bù ṣe. Ọba àlekè ọlá nígbà tó sọ fún wa bàtà, auzubillahi minash shaitani rajim, ma asabakum min musibatin fabima kasabati aydikum Wa ya'fu an kathirin. Àdánwò tó bá kàn yín, fìtínà tó bá bá yín, wàhálà tó kàn ọ́, tó wà nínú ìgbésí ayé ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, má fi má jẹ́ kan o, má fi mọ́ṣọ́ kan o, má fi mọ́ alásàsí kan o. Wọ́n lọlé aláàfáà sí ẹ lórí. Bí Ọlọ́run ò bá fà máa ń bì dọ́rí nàbí min ahadin illa bi iznillah. Gbogbo bàjẹ́ ṣe lágbára tó, gbogbo bóníṣègùn ṣe lágbára tó, wọn ò lè fi ní ẹnìkan lára bọ́lọ́wọ́ bá fàṣẹ sí illa bi iznillah. Ọlọ́run ní ó fàṣẹ sí kájẹ̀wò tó rí ṣe. Àìmọye ẹni tájẹ́ ti mú tó ti lé títí títí tí ò rí mú, àjẹ́ lé títí kò rí mú, Ọlọ́run ò fàṣẹ sí ni. Àbórí àtàjẹ́ àtóṣó gbogbo rẹ̀ ń bẹ lábẹ́ àṣẹ tọlọ́hun. Bọ́lọ́hun bá fẹ́ dáadáa. Bàbá wa Ibnul Qayyim, ọ̀rọ̀ wọn náà mọ̀ ń bá bọ̀. Ó sọ fún wa wípé fa idha arada Allahu bi abdihi khayran fataha lahu min abwabi tawba. Ẹ̀rí tọ́lọ́hun bá fẹ́ kẹ́ ẹnìkan láyé, ẹni tọ́lọ́hun kẹ́, ẹ mẹ́ni tọ́lọ́hun kẹ́. Bàbá yìí ní ẹni tí Ọlọ́hun fẹ́ kẹ́ láyé yóò sì ṣílẹ̀kùn tauba fún ìrònúpìwàdà. Èyí tó ń dín sí ẹ, tí ń dín sí èmi, òun nìyẹn tádùúrà wa ò tí ì fi gbà. Òun ni èwo ló ń wò nínú àwọn ìṣòro tí ń kàn ọ́? Ìwọ ní ń kàn ní, ń kan ọmọ rẹ, ní ń kan ọmọ ọmọ rẹ, ní ń kan ìyàwó ẹ ní. Àbá ti ní tauba, Ọlọ́run ó ṣílẹ̀kùn oore, Ọlọ́run ó ṣílẹ̀kùn dùnnú. Mo ti ṣàlàyé tauba wa lọ. Bàbá yìí ní bẹ́yàn bá ní tauba, tó bá ní ànádàmù wọlé inkisar, ó ronú pìwàdà, ó sì wá wo gbogbo àwọn èyí tó ti hùwà lọ níwà ẹ̀ṣẹ̀, níwà tí ọ̀dà, inú ẹ̀ bàjẹ́, ó ronú lórí ẹ̀, ó sì sunkún lórí ẹ̀ pọ́lọ́hun o, èmi náà ni mo fẹ́ yìí ṣe ra mi, dákun yọ mí kúrò, bọ́ọ̀ bá lọ foríjì mi, kó kẹ́ mi. Subhanallah. Gbogbo lóhùn tí bàbá ńlá wa sọ, fa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirina. Bó o bá lọ foríjì wa, kó ṣàánú wa, a máa pàdánù, a ní rí kan ṣe láyé, a sì ní rí kan mú lọ́run. Ntí ìjẹ́ kéèyàn pàdánù nìyẹn, kéèyàn pòfò nìyẹn. Ìyẹn ni bàbá wa Ibnul Qayyim sọ fún wa pé èèyàn gbọ́dọ̀ ní at-tawba wan-nadam wal-inkisar waz-zulli wal-iftiqar wal-isti'anati bihi was-sidiqu. Ẹ̀rí wọn ka nǹkan márùn fún wa tó o gbọ́dọ̀ ní. Àkọ́kọ́ ni tauba, ronúpìwàdà níbi gbogbo ẹ̀ṣẹ̀. Èkejì ni anadam, kó sunkún wò ó látijọ́ yìí, ó tún kù díẹ̀ ẹ̀ṣẹ̀ yìí náà ni, wò ó padà, ronú kó sunkún. Èkejì ni. Ẹ̀kẹta, inkisaru, barajẹ́, barajẹ́ gan. Ẹ̀kẹta, ẹ̀kẹrin, azuli, yẹpẹrẹ ara ẹ̀, rẹrẹ ńlẹ̀. Orí yẹpẹrẹ ara ẹ̀, má pèrè ẹ̀ ní nǹkan. Gbogbo ẹni bá ti ń pèrè ẹ̀ ní nǹkan, ń fa àbùkù lẹ́sẹ̀, yóò sì wọlé tí ó bá padà sẹ́yìn. Iftiqar, òun ni wípé má sọ pé òtítọ́ rẹ̀, ó nídìí èèyàn, ó nídìí Ọlọ́run, ó sì nídìí èèyàn. Èèyàn kan oṣù ò lè dáyé ṣe, èèyàn kan oṣù Kò lè dá igi kan oṣù ìdágbó ṣe, yóò rí igi kún rẹ̀ náà ni kó tó jẹ́ igbó. Má ka ara ẹ̀ kún pé mo ti ju gbogbo èèyàn lọ, bí wọn ò bá rí mi wọn ò tí ì rí nǹkan rárá o, pé ò sí ń bẹ̀ wọ́n pẹ́ lòmíì, ẹnìkan ò ṣe tó mi, èmi ni mo ṣe, mo máa ń ṣe ju gbogbo èèyàn lọ. Má fojú bẹ́ẹ̀ wo rẹ̀. Iftiqar wal isti'anati bihi, wá tìlẹ́yìn pẹ̀lú gbogbo àwọn kinní wọ̀nyí, wá tìlẹ́yìn pẹ̀lú tauba àti nadam àti inkisar àti zuli àti iftiqar, wá tìlẹ́yìn pẹ̀lú wọn láti lè fi rí nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run. Báwọn kinní wọ̀nyí níní àlè isti'anati bihi, àwọn kinní wọ̀nyí ni ó fẹ̀yìntì, àwọn ni kí wọ́n jẹ́ igi kan jẹ́ agbára tìwọ́, pàgbára wo ló ní, nákàlí wo ló ní, kí wọ́n bí ẹ́ kó wá sọ pé nákàlí tèmi o, àtàwọ̀bá wà nádàm wà inkisar wà zuli wà iftiqar. Àwọn nǹkan márààrún, àwọn nǹkan márààrún tó ń dàbí kọ̀wáìdùl Ìsìlámù òun nìyẹn. Ẹ rí i pé márààrún yìí wọ́n ń dúró ní ìdúró òpó márùn. Òun ní kò fẹ̀yìntì, òun ló tó fẹ̀yìntì. Bàbá wa Ibnul Qayyim ló sọ bẹ́ẹ̀ fún wa. Wàdàwàmù àtàdọ́rùn ilallahi, dàwàmù tàdọ́rùn wà dùá, jẹ́ nìkan tó ṣe wípé ìrawọ́rasẹ̀ rẹ sí Ọlọ́run kó jójoojúmọ́, kó má jẹ́ pé ńgbà tí wọ́n bá nídìí Ọlọ́run tó níbèzún ẹ Ọlọ́run, nígbà náà ló tó máa wá pọ̀ Ọlọ́run. Salamu aleykum rahmatulahi, salamu aleykum rahmatulahi, wí ó ti dìde ó ti lọ. Ẹ wo bá a bá kírun bù ṣe tá a sálámà, kílẹ̀ kọ́ tànàbí wa Muhammad kọ́ wa? Ẹ̀kọ́ tànàbí kọ́ wa ni wípé bàbá ní asalaamu aleykum wa rahmatullah, asalaamu aleykum wa rahmatullah, gbólóhùn àkọ́kọ́ ni astagfirullah, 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 la ilaha illallah, subhanallah. Ó sí lọ́hùn ni o, la ilaha illallah, ó sí lọ́hùn bù ṣe, ọgbọ́ràn fọlọ́hùn bù ṣe, ó tún wá ṣe astagfirullah. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni ìtumọ̀ ẹ̀? Ṣé iṣẹ́ tó o ṣe wá lọ ni? Ṣé ó gbẹ̀ṣẹ̀ ní? La ilaha illallah. Àṣé ẹni tí kò tí ní tauba nínú ìgbésí ayé ẹ̀, àṣé nǹkan dín sí, nǹkan kù fún o. Nígbà tó ṣe salamu alaikum, asalaamu alaikum wa rahmatullah, asalaamu alaikum wa rahmatullah, tó wá ní astagfirullah, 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 Ọlọ́run foríjì mi, Ọlọ́run foríjì mi. Ṣé kó foríjì ẹ̀ nítorí pé ó kírun bó ṣe ni? Bó ṣe lè wù kó jẹ́ ni Ọlọ́run tó, bó ṣe lè wù kó ní ìbádà tó, kó o máa rí rẹ pé àtẹ̀ ń ṣe ìbádà jù nínú ìgbésí ayé tí mo wà, àṣẹlẹ́ṣẹ̀ ni ẹ́. Àṣẹlẹ́ṣẹ̀ tó ń ṣẹ̀, àṣẹ yóò kó wàhálà bá ọ, àṣẹ yóò kó dààmú bá ọ. Ó yẹ kó o máa ṣe istighfar. Ẹ̀rí bàbá yìí ó sọ fún wa wípé dawamu tadarru wa du'a at-tawba wal istighfar, máa ṣe lójoojúmọ́, wattaqarrubu ilayhi bima amkana minal hasanati, innal hasanati yuzhibna sayyiati. Dáadáa tá a máa ń ṣe yẹn, dáadáa ìmọ̀ ń pa aburú rẹ́. Ẹni tó ṣẹ̀ tó wá súnmọ́, tó ń ṣe dáadáa fún, tó ń ṣe dáadáa fún, tó ń ṣe dáadáa, òun gan yóò gbàgbé ẹ̀ṣẹ̀. N tá a fi mọ́ múyàn gbàgbé ìbínú tó ti wà lọ́kàn àbí ìlérí tó ti wà lọ́kàn, òun ní ká ṣe dáadáa sẹ́ni tá a rí pé eléyìí báyìí ó dàbí pé ń bínú sí mi, ṣé fún un.
Innal hasanati yuzhibuna sayyiat. Àwọn dáadáa ṣíṣe ìmọ̀ ń jẹ́ kéèyàn kó gbàgbé aburú. Ọba tó sọ fún wa pé auzubillahi minash shaitani rajim, la tastawi alhasanatu wala sayyi'a idfa' billati hiya ahsan fa iza allazi baynaka wa baynahu adawatun ka'annahu waliyyun hamim wa ma yulaqaha illa alladhina sabaru wa ma yulaqaha illa dhu hazzin azim. La tastawi alhasanatu wala sayyi'a. Dáadáa àti aburú wọn kì í ṣe nǹkan kan náà o, wọ́n jìnnà síra wọn. Idfa billati hiya ahsan. Gbogbo ẹni tó bá ṣaburú fún ọ, dáadáa ni kó máa fi san fún. Ọba tó sọ gbólóhùn yìí, tó kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí, ó ní tí ń fẹ́ fún wa nínú ìgbésí ayé wa. Ọlọ́run ò nídìí wa, àwa la nídìí Ọlọ́run. Bàbá wa Ibnul Qayyim ó ní àtàkọ́rùbù ilayhi bima amkana minal hasanati ma takunu tilka sayyiati bihi sábàbù rahmatihi. Ẹni tó ṣẹ̀, Ọlọ́run ló ṣẹ̀ ni, máa ṣe dáadáa sísàká ní Ọlọ́run nínú ntọ́lọ́run rán wa wípé ká ṣe, ntọ́lọ́run bẹ̀ wá pé ká ṣe, máa ṣe dáadáa ṣíṣe mọ̀ nu aburú. Bọ́ ọ bá ń ṣe tó ń ṣe, èyí yóò fa àánú àti ìkẹ́ fún ọ. Hatta yaqulu aduwwullahi ya laytani taraktuhu walam awqa'ahu. Títí ọ̀tá Ọlọ́run yóò sọ pé áá, kí ló dé tí mo fi sílẹ̀, tí mi kó sínú aburú, tí mi kó sínú ìṣòro? Rárá o, ìwà tiwọ tó ń hù, ìwà rẹ tó ń hù, ìṣe rẹ tó ń ṣe, àṣehùn ní kó ẹyọ. Ọ̀tá ẹ̀, ọ̀tá rẹ tí ń pètèpèrò ní kọ̀rọ̀ kò ní rí pọ́nrán ẹ̀, inú ẹ̀ mọ̀ wá bàjẹ́ pé à mi rí mú láti jọ yìí, kí ló dé? Ìwà tiẹ̀ tó ń hù ni, ìṣe tiẹ̀ tó ń ṣe ni. Hadha ma'na qawlu ba'd salaf. Eléyìí ni tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n sọ fún wa wípé innal abda, gbọ́rọ̀ mi dáadáa o, àní ẹrú, la ya'malu azanba yadkhulu bihi aljanna. Ẹrú yóò máa gbẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ tó ṣe wípé yóò mú wọ àlìjánà. Gbọ́rọ̀ mi dáadáa, ìwọ ẹlẹ́ṣẹ̀, má sọ pé àfáà sọ pé ẹni tí bá ń gbẹ̀ṣẹ̀ yóò wọ àlìjánà. Rárá o, ẹrú mi yóò gbẹ̀ṣẹ̀ tó jẹ́ wípé ẹ̀ṣẹ̀ yìí òun ni ó ṣokùnfà wíwọ àlìjánà ẹ̀. Ń ṣàlàyé o. Wa ya'mal alhasana yadkhulu biha an-nar. Èèyàn ó sì máa wà tí ó máa ṣiṣẹ́ dáadáa, yóò máa ṣiṣẹ́ olóore táwọn èèyàn ó máa rí pé iṣẹ́ olóore ní í ṣe. Ẹrú àkọ́kọ́, òun máa hùwà ẹ̀ṣẹ̀, gbogbo èèyàn ó máa kébò sí ẹ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, ẹ̀rí wà tí ń hù ni, ìwà yẹn tí ń hù yóò sì mú wọ àlìjánà, ẹ̀ṣẹ̀ tí ń ṣẹ̀. Bẹ́ẹ̀ lẹ́rú mi ò máa ṣe dáadáa táwọn ayé ó máa rí pé dáadáa ní í ṣe yìí, ìwà dáadáa ní hù, ìwà dáadáa ní ó wà mú wọ ná. Kọlu kẹfà, wọ́n ní báwo ni ó ṣe rí bẹ́ẹ̀? Ọmọ ìyá mi, ya'malu zamb fala yazalu nasba aynayhi khaifan minhu. Èèyàn wà nísìn, bó bá hùwà aburú ni ó lọ kó sí kọ̀rọ̀, ni ó sunkún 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 títí pé ha, Ọlọ́run kó mi yọ, ẹ mo tún lọ kó sínú ìwà burúkú yìí, mo tún lọ hùwà tí ò da yìí, ni ó bá sunkún títí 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 nítorí iṣẹ́ burúkú tó ṣe yìí, ìwà burúkú tó ti ọwọ́ ẹ̀ wá yìí. Bákìyà nadiman mustahya min rabbihi ta'ala. Yóò máa sunkún, ojú ó máa tí Ọlọ́run, ah, mo tún lọ hùwà yìí nísìn, ǹjẹ́ ò lè yọ mí kúrò nú ẹ̀? Ǹjẹ́ ò lè kó mi yọ?
Ojú ó mọ̀ tí nakisa ra'si bayna yadayhi munkasira al-qalbi lahu. Yóò dérí kodò, kò lè gbérí sókè níwájú Ọlọ́run, tọkàn rẹ̀ ó máa bàjẹ́. Fayakuna zalika dhanbu anfa'a lahu mina ta'ati kathira. Ẹ̀ṣẹ̀ tó wá ṣẹ̀ yẹn lórí pé ó banújẹ́, ó banújẹ́, ó sunkún lórí ẹ̀, yóò wá fa àǹfààní pípọ̀ fún, yóò fa àǹfààní pípọ̀ fún ju ọ̀pọ̀lọpọ̀ ìgbọ́ràn fọlọ́hun lọ. Bima yatarattabu alayhi min hazihi al-umur allati biha sa'adatul abdi wa falahu. Nítorí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, in tó wá tẹ̀yìn ẹ̀ wá, òun ni wípé yóò fa oríire fún, yóò fà á, òun ó kó o yọ níjọ́ gbèdé àlìkìyàmà. Nítorí pé ó banújẹ́, ó sunkún, ọkàn rẹ̀ bàjẹ́. Hatta yakuna dhalika zambu sábàbù dukhulihi lìjánà. Ẹ̀ṣẹ̀ yìí òun ni ó wàá ṣokùnfà tí ó fi wọ àlìjánà. Òun ni ó ṣokùnfà tí ó fi wọ àlìjánà. Wa yaf'al hasana, èèyàn ó ṣe dáadáa nígbà míì, fala yazalu yamunnu biha ala rabbihi. Wọ́n ní Ọlọ́run, mo ti ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí. Yóò máa fi ṣe règún sí Ọlọ́run ọba rẹ̀. Ṣe dáadáa ló ṣe o, yóò máa wá fi ṣe règún sọlọ́run ọba tó fún un lágbára tó fi ṣe. Wa yatakabbaru biha, yóò máa wá rí rẹ̀ pẹ̀lú dáadáa tó ṣe. Yára nafsahu wa ya'jabu biha yastatilu biha wa yaqulu fa'altu wa fa'altu. Ọmọ ní àwa ti ṣe báyìí, akọ mọ́sálásí, mọ́sálásí tá a kọ́ nísìn, ó kéré yóò ti kó tó 100 kan, ebi nítorí kí wọ́n lè gborúkọ ẹ̀, ebi nítorí kó lè fi ṣe èrègún ni. Yóò máa wá gbé rẹ̀, fayurithuhu minal ujubi wal kibri wal fahr wal istitala ma yakunu sábàbù halaku. Èyí ni wàá fà, yóò máa wá rí rẹ̀, yóò máa gbé rẹ̀, yóò máa lo agídí tí ó ṣe sábà bí ìparun ẹ̀. Dáadáa tó ṣe ni òun ni ó wá ṣe sábà bí ìparun ẹ̀. Fa iza arada Allahu ta'ala bi hazal miskin khairan, bọ́lọ́wọ́n ọba wa fẹ́ wá ṣàánú mẹ̀kúnnù rẹ̀ yìí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ibtalahu bí amúrin yukathiruhu bí wa yazullu bí unqahu. Ọlọ́run wá fàdánwò kan, gbogbo ohun tó ní lọ́wọ́ tí fi ń ṣe dáadáa náà yóò wá ṣàfẹ́kù gbogbo ẹ̀. Ipò tó wà tí fi ń ṣe dáadáa, wọ́n sọ kalẹ̀ kó ń bẹ̀. Iyì tí ń rírí tẹ́lẹ̀ yóò dá lábùkù, wọ́n bẹ̀rẹ̀ sí fàbùkù kan, yóò dẹni ẹ̀tẹ́. Ọlọ́run fẹ́ dán wò ni o. Wa in arada bihi ghayra zalika halahu wa ajabahu wa kabbarahu. Ọlọ́run bá fẹ́ wá tẹ̀ tó fẹ́ fàbùkù kan pé kó rí parun, Ọlọ́run wá fi sílẹ̀. Àlàáfíà tí ń bẹ pẹ̀lú ẹ̀ kó máa bẹ pẹ̀lú ẹ̀, àìsìkí tí ń bẹ pẹ̀lú ẹ̀ kó máa bẹ pẹ̀lú ẹ̀, ipò tí ń rí, ipò gíga tí ń rí tí fi ń rí rẹ̀ ọ̀kọ́ máa rípò náà. Yọ wá rò wípé òun ti rí i ṣe, òun ti rọ́wọ́ mú, òun ti rù ú là, yóò máa wá rò bẹ́ẹ̀. Ẹ̀rí haza huwa al-khuzlan al-mujib li halakihi. Eléyìí ní àbùkù èyí tí yóò wá fa ìparun rẹ̀. Láàrin ìṣẹ́jú 2, a sọ fúnra wa pé báwo lẹ̀dá ṣe lè mọ̀ wípé táwọ́bà tí mo ṣe, tútúbà tí mo ṣe, Ọlọ́run gbà á lọ́wọ́ mi. Ó ní àwọn àmì tá a fi máa ń mọ̀. Àkọ́kọ́ òun ni wípé annahu la yazalu al-khawfu musahiban lahu aw an yakuna ba'da tawba khayran mimma kana qablaha. Àkọ́kọ́ nìyẹn. Òun ni wípé kó rí rẹ̀ pé bí mo ṣe wà síwájú kí n tó túbá rí tẹ́lẹ̀, nígbà tí mi ti túbá ọ̀rọ̀ mi burú jù báyìí lọ, ṣùgbọ́n nísìnyí ọ̀rọ̀ mi sàn. Kì í ṣe tówó, Ọlọ́run tún lè mówó wá, ó lè márísìkí wá, àmọ́ ìfọ̀kànbalẹ̀, ní ṣòwòrò Ìmánì wípé ọkàn mi balẹ̀, ìmánì mi lékún. Ìmánì èèyàn bá lékún, tí ò bá jẹ́ òkú èèyàn, yóò gbọ́dọ̀ dá a mà. Òkú èèyàn kì í dá a mà, nítorí àwọn nǹkan kan wà tá à ń pè ní halawatul iman, adùn béèyàn ṣe ń gbé bòǹbòǹ sẹ́nu tí máa ń la tí ń dùn lẹ́nu ẹ̀. Ìmánì, ìgbàgbọ́, ọ̀làdùn téèyàn máa ń mọ̀ lára èèyàn. Ẹ̀rí kó rí wípé bó ṣe wà nísìn, ó sàn ju bó ṣe wà rí tẹ́lẹ̀ lọ. Àkọ́kọ́ nìyẹn. Èkejì, alla yazalu al-khawfa musahiban lahu, kẹ́rù tún máa bẹ̀ ẹ́ wípé ìwà tí mo hù rí tẹ́lẹ̀ kí n má tún kó sí o, iṣẹ́ tí mo ṣe tẹ́lẹ̀ kí n má tún kó sí o. Fala yaman makra Allahi tarfata ayn, nítorí mo bá lọ kó sí nísìn, Ọlọ́run ó fìyà jẹ mí o. Kí ló lè gbà mí níbi ìyà Ọlọ́run? Kí ló lè kó mi yọ níbi ìyà Ọlọ́run? Kó máa wí bẹ́ẹ̀, kó máa wà bẹ́ẹ̀ lẹ́mìí ẹ̀. Bó bá wà bẹ́ẹ̀ lẹ́mìí ẹ̀, mọ̀ wípé atótóbá rẹ tó ṣe, ìrònúpìwàdà rẹ tó ṣe, Ọlọ́run gbà. Àmọ́ tí ò bá tí ì wá bẹ́ẹ̀, máa fura sí rẹ̀. Fàháùfùhù mustamirun ila an yasma qawlu ar-rusuli liqabdi ruhihi. Ìbẹ̀rù yẹn kó máa wà pẹ̀lú ẹ̀ títí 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 kó fi gbọ́ ohùn òjíṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni òjíṣẹ́ Ọlọ́run tó fẹ́ wá gbẹ̀mí ẹ̀, òjíṣẹ́ Ọlọ́run tó fẹ́ wá gbẹ̀mí ẹ̀, títí kó fi gbọ́ ohùn ẹ̀ báyìí, kó wà bẹ́ẹ̀. Èyí ló fà á lọ́lọ́run fi sọ fún wa ní Al-Qur'an bàdà a'udhu billahi minash shaitani rajim. Ya ayyuhalladhina amanu taqullaha haqqa tuqatihi wa la tamutunna illa wa antum muslimun. Ẹ̀yin tẹ́ nígbàgbọ́ òdodo, àwọn lọ́lọ́run pé kọ́lọ́run kà wá kún wọn. Taqullaha, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ páyà Ọlọ́run, haqqa tuqatihi, ìbẹ̀rù náà kó jẹ́ bẹ̀rù òdodo, ẹ̀rù kó máa bà yín sí sàkáání Ọlọ́run. Wala tamutunna, ẹ má jẹ́ kíkú ó wá pa yín o, illa wa antum muslimun. Ìsìláàmù kó wà lára yín, òun ni táwùbà tá à ń sọ̀rọ̀ ẹ̀, òun ni ìrònúpìwàdà tá à ń sọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ò bá ronúpìwàdà, Ìsìláàmù èèyàn máa ń bàjẹ́, nítorí Ọlọ́run sọ fún wa pé innal ladhina qalu rabbuna Allah summa istaqamu. Gbogbo ẹni tó bá pe Ọlọ́run lọ́lọ́run tó sì dúró déédéé, nígbà tí màláíkà kú bá dé báyìí, pẹ̀lú dùnnú àti ayọ̀ ni wọ́n máa ń wá bá wọn. Àwọn gan máa ń mọ̀ wípé àwọn ti rúure, àwọn ti sọ ọ́ rè. Kọ́lọ́hun kò ṣe tèmi àtẹ̀yìn bẹ́ẹ̀, kọ́lọ́hun kò ṣe tèmi àtẹ̀yìn bẹ́ẹ̀, kọ́lọ́hun kò gba tó tó bá wa, kọ́lọ́hun kò fọ̀ wa mọ́, kó fọ̀ àwọn ọmọ wa mọ́, kó fọ̀ àwọn aya wa mọ́, kó jẹ́ kí tàwọn ọmọ wa kó ju tiwa lọ. Kọ́lọ́hun ọba ìfẹ́ ayé, Ọlọ́hun kó yọ ọ́ lẹ́mìí wa, kó má jẹ́ wípé ìfẹ́ ayé, ìfẹ́ ayé yìí náà ni. Ọlọ́hun ọba ò má ṣàìṣe bẹ́ẹ̀ fún Ọlọ́hun. Ìmọ̀ òdodo jogún rẹ̀ fún Ọlọ́hun. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Wa sallallahu wa sallim ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik. Nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.